Yọ orúkọ mi kúrò lára àwọn afurasí tí wọ́n ń wà nítorí mi ò kì í ṣe ọ̀daràn. Ìròyìn sọ pé Sunday Igboho ló sọ bẹ́ẹ̀ bí àwọn BBC Yorùbá bí wọ́n ṣe rìlíìsì nìyẹn. Ìròyìn ní ẹnìkan tó jẹ́ ìlúmọ̀ọ́ká jìjàǹgbara tó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè ìran àwọn ti Yorùbá, Sunday Adéyẹmọ, tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Sunday Igboho, wọ́n ló ti rọ ìjọba àpapọ̀ láti yọ orúkọ rẹ̀ kúrò lára àwọn afurasí tí wọ́n ń wá. Ìtíròyìn sọ ló mú mi rántí ọ̀rọ̀ kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan máa ń sọ̀rọ̀ pé ẹ̀ṣẹ̀ tí Ìgbòho ṣẹ̀, wọ́n ní ṣe bóun náà ní Nnamdi Kanu ṣẹ̀. Wọ́n ní tó dẹ̀ jẹ́ pé Nnamdi Kanu wà ní ilé ẹjọ́ tí wọ́n sì ti rìmáǹdì fúngbà pípẹ́.
Ilé ẹjọ́ ń bẹ̀.
Wọ́n ní ṣe lọ́ọ̀ká lọ fi Ìgbòho náà sí ibi tán fi Nnamdi Kanu sí. Ṣùgbọ́n ẹni tó bá lójú inú tàbí tó fi ọkàn bá bí gbogbo ọ̀rọ̀ àwọn méjèèjì ṣe ṣẹlẹ̀, ẹ rí i pé ìṣẹ̀lẹ̀ yẹn ò papọ̀.
Ìṣẹ̀lẹ̀ yẹn ò papọ̀, bẹ́ẹ̀ ni.
Tẹ bá ṣàkíyèsí, ìṣẹ̀lẹ̀ yẹn ò jọra wọn.
Kò jọra wọn rárá.
Téèyàn bá fojú inú wò, ìṣẹ̀lẹ̀ yẹn ó jìnnà síra wọn.
Bẹ́ẹ̀ ni.
Now, ìròyìn sọ̀rọ̀, wọ́n ní Ìgbòho sọ̀rọ̀ yìí lásìkò tó lọ ṣe àbẹ̀wò sí Olúgbọ́n ti orílẹ̀ Ìgbọ́n, Ọba Francis Alao, ní ààfin rẹ̀, ìyẹn ní àná ọjọ́ Ìṣẹ́gun Tuesday tó jẹ́ ọjọ́ 22 oṣù keje ọdún yìí. Wọ́n ní owó baba dami, wọ́n ló lo àǹfààní àbẹ̀wò rẹ̀ láti rọ kábíyèsí náà láti ṣèrànlọ́wọ́ fún òun lórí àti di òmìnira rẹ̀, pé bó ló ń ṣe lè padà ní òmìnira ń padà ní ìlú bàbá àwọn, pé ilé bàbá ọmọ ìbọn ọmọ lẹ́rù, ṣùgbọ́n ilé bàbá wọn ti fẹ́ mọ bà wọ́n lẹ́rù báyìí, wọ́n ti fẹ́ mọ fi ilé bàbá wọn dẹ́rù bà wọ́n. Tó ìròyìn náà tẹ̀síwájú, wọ́n ní Ìgbòho ní inú mi ò dùn wípé n kò ní òmìnira láti rìn ní ilẹ̀ bàbá mi mọ́. Mo fẹ́ kí ìjọba àpapọ̀ kan yọ orúkọ mi kúrò lára àwọn afurasí tí wọ́n ń wá torí mi kì í ṣe ọ̀daràn. Sunday Ìgbòho ló sọ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń dúnkokò mọ́ mi láti pa mí. Mi ò lè sùn dáadáa nílé mi mọ́. Bí olóyè Sunday Ìgbòho ṣe ń sọ ní ààfin orílẹ̀ Ìgbọ́n nìyẹn o. Láìpẹ́ yìí ni mo lọ sí olú iléeṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní ìlú Germany. Mo dẹ̀ sọ fún wọn pé mo fẹ́ gba ìwé ìrìnnà mi míì. Wọ́n sọ fún mi pé ìjọba àpapọ̀ ti kọ lẹ́tà sáwọn pé mo wà lára àwọn afurasí tí wọ́n wá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ gbọ́ mi dáadáa, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ilẹ̀, bá wa ṣíà program yìí. Ohun tí mo fẹ́ ni pé mo fẹ́ ní òmìnira gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà. Bákan náà ni Ìgbòho ló tún sọ pé ètò ààbò tó mẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, ó ló ń fẹ́ àmójútó ní kíákíá o, torí pé àìláṣọ lọ́rùn pàká wọn ló tó àpérò fún gbogbo ọmọ eriwo.
Gbogbo ọmọ eriwo.
Bákan náà ó ní owó baba dami kò ṣàìdúpẹ́ lọ́wọ́ kábíyèsí Olúgbọ́n fún àtìlẹ́yìn orí adé náà fún láti ẹ̀yìn wá látọjọ́ pípẹ́. Ọ̀gbẹ́ni Adéyẹmọ ó ní ọba Olúgbọ́n wà lára àwọn ọba aláyé tó dúró ti òun. Mo mọ rírì nǹkan tí kábíyèsí ṣe fún mi. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ètò ààbò tó mẹ́hẹ lápá ìwọ̀ oòrùn gúúsù Nàìjíríà tó jẹ́ ilẹ̀ Yorùbá, Ìgbòho rọ ìjọba àpapọ̀ láti yan àwọn ẹ̀ṣọ́ aláàbò tó tó gbangba sùn lọ́yẹ́ láti pèsè ààbò tó péye nílẹ̀ Yorùbá. Ó rọ ìjọba láti yan àwọn tó lè ṣiṣẹ́ náà sí ipò tí àwọn tó bá wà níbẹ̀ tí wọn kò bá lè ṣe dáadáa. Ìgbòho ní òun ṣetán láti ṣe àtìlẹ́yìn fún àwọn ẹ̀ṣọ́ aláàbò eléyìí tí wọ́n bá gbé iṣẹ́ náà fún. Sunday Ìgbòho kì í ṣe ọ̀daràn, Olúgbọ́n ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní nígbà tí kábíyèsí sọ̀rọ̀, Olúgbọ́n, kábíyèsí Olúgbọ́n nínú ọ̀rọ̀ tiẹ̀, ó ṣàpèjúwe Sunday Ìgbòho gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ràn ìlú rẹ̀ dénú, tí ó sì kópa nínú ìgbìyànjú láti jẹ́ kí ìran Yorùbá dé ipò ààrẹ padà. Olúgbọ́n fi dá Ìgbòho lójú pé òun ṣetán láti ràn án lọ́wọ́. Kódà orí adé náà tún ṣe ìlérí láti bá Aláàfin sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún pé àwọn ò jọ fọwọ́sowọ́pọ̀. Sunday Ìgbòho kì í ṣe ọ̀daràn. Ó kópa nínú ìgbìyànjú rẹ̀ láti rí i pé ọmọ Yorùbá dé ipò ààrẹ padà. Mo fi àsìkò yìí rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti foríjì Sunday Ìgbòho kí ó lè wà ní òmìnira padà. Bákan náà ni mo tó rọ gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá láti fi ohùn ṣọ̀kan kí wọ́n sì bá ààrẹ sọ̀rọ̀ lórí àti fún Ìgbòho ní òmìnira rẹ̀ padà kó lè máa rìn gẹ́gẹ́ bí ọmọ onílẹ̀. Èyí tí Ìgbòho ṣe nílùú òyìnbó wọn ló ti tó, ẹ jẹ́ kó máa padà bọ̀ wá sílé. A nílò rẹ̀ nílẹ̀ Yorùbá báyìí. DJ Babjé.
Bàbá.
Ọba Olúgbọ́n ló sọ bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Olúgbọ́n kò ṣàìrọ̀ ìjọba àpapọ̀ láti fi Ìgbòho ṣe olórí àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ilẹ̀ Yorùbá nítorí àwọn ìrírí tó ti ní. Ọba Àlàó ní òun yóò fi ìmọ̀ràn náà ránṣẹ́ sí àwọn gómìnà kí wọ́n lè sọ fún ààrẹ Tinubu.
Gẹ́gẹ́ bí òwe tí Yorùbá máa ń pa, wọ́n ní kí odi lè bá gbọ́rọ̀ òun la fi máa ń sọ létí ọmọ ẹ̀.
Ní a ṣe rán La ṣe rán kòkó létí ọmọ ẹ̀.
Tó ẹ̀yin aráalé, ọ̀rọ̀ rẹ o.
Bẹ́ẹ̀. Pápá ló ní ràbájì gan.
Kí ni nǹkan tẹ́ ẹ ní sọ lórí ọ̀rọ̀ Sunday Igboho?
Ah, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ pọ̀.
Ó padà wọlé lóòótọ́, ṣùgbọ́n wíwọlé tí wọ́n wọlé kò tí ì di ìwọlé bí kò ń ṣe ìwọlé tí wọ́n fi lè mọ ìyẹn fanda gẹ́gẹ́ bí ọmọ onílẹ̀ tí àwọn ọba aládé, àwọn ọba aláyé dẹ̀ ti ń gbìyànjú àti jẹ́ pé kàn fọwọ́sowọ́pọ̀.
Ẹ̀rín tó pa mí.
Kódà gan wọ́n lọ máa ránṣẹ́ sí àwọn gómìnà ilẹ̀ Yorùbá.
Ẹ̀rín tó pa mí, ẹ̀rín Ṣé kí n ní ẹ̀rín ìkà ni àbí ẹ̀rín èké?
Èwo ńbẹ̀?
Torí ó jẹ́ kí n rántí ìgbà tí wọ́n ní bàbá Dámi kọ́kọ́ wọ́n wọlé ńgbà yẹn ní ọdún tó kọjá kọ́ ni tí wọ́n wá ṣòkù ìyá wọn.
Tí wọ́n wá sòkú ìyá wọn. Ìgbà yẹn wọ́n wá sòkú ìyá wọn.
Àwọn kan ní à ṣe ló ń pa glọ́glọ́ lẹ́gbẹ̀ẹ́ ògiri wọlé ni.
Àpá gílọ́gílọ́ ládùúrà àwọn sìkì àwọn báńsà ti pé ayé ẹlòmíì ẹ̀rìmọ ẹ̀rìmọ báyìí ni.
Òun ló ń pa mí lẹ́rìn pé àwọn èèyàn wá.
Ẹnu ọ̀dà tó bá jẹ́ pé ó yọ wọlé nígbà tó wá sòkú yẹ ni, báwo làwọn èèyàn ṣe wá rí pé ó wálé?
Wọ́n wálé.
Ṣé bẹ́ẹ̀ tó bá yọ wá, àwọn èèyàn ò ní mọ̀.
Wọ́n ló daṣọ bojú ni. Mọ èèyàn kan tiẹ̀ sọ òun rí ó ẹ̀ kò lè pariwo.
Kò wá lè mú sílẹ̀, ó yẹ kẹ́ni yẹn bá wọn.
Kò lè pariwo kankan bó ṣe máa ń ṣe mú ni. Ẹ má jẹ́ ká máa gba kínní ibi ẹni gbàgbà ọtí. Ẹ má sọ̀rọ̀ lọ síbi tọ́rọ̀ wà, ẹ má sòótọ́. Lóòótọ́ ìjọba ń wá, ìjọba ń ṣe gbogbo ẹ̀ sẹ́yìn bí ìjọba ò mọ̀ pé ń bọ̀ aṣọ́kù yẹ ẹ̀ ni. Àwọn ẹlòmíràn ẹ̀ máa sọ̀rọ̀ bí nítorí wọ́n ti gbálẹ̀ bá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Níbi tá a bá dé yìí lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, Ọlọ́run ọba á tún kún wa lọ́wọ́ ṣiṣẹ́ sí, nítorí ó ti ń di pé ó ti ń pẹ́, ó dẹ̀ ti ń di ní tí ò yẹ kó máa dì.
Tó bá rẹ̀ ti pẹ́
Láti 2019 kọ́ ni.
Láti 2021.
2021, sorry.
Láti 2021.
21, 22, 23, 24, 25, ọdún kẹrin.
Ó mà ti lé lọ́dún.
Ó ti lọ ọdún Bẹ́ẹ̀ ni.
Ó ti lé lọ́dún 4, ó ti lé. July 1st ló pọ́dún 4.
Bẹ́ẹ̀ ni.
21, 22, 3, 4, 25.
Bẹ́ẹ̀ ni.
Ọdún 4.
Ó ti pọ́dún 4 báyìí.
Téèyàn bá jẹ ìyà ọjọ́ 4, ó máa dàbí ọdún 4 ni.
Bẹ́ẹ̀ Tó wá sọ wípé kéèyàn wà lẹ́yìn odi fún ọdún 4.
Ká tó wá sọ pé nǹkan ọdún 4.
Kákẹ́ wá sọ pé bóyá wọ́n wà lára ǹdí wọ́n ń wálé lóòótọ́, but wọ́n ti declare wọn wanted.
Ẹgbọ́n tán ní àwọn fẹ́ gba international passport ní Nigeria embassy tó wà ní Germany. Wọ́n ní wọ́n sọ pé orúkọ wọn wà ní orí wanted.
Orí wanted.
Ẹ tí wọ́n ń wá.
Tó dẹ̀ kò rí bẹ́ẹ̀.
Àbádẹ́wò lóòótọ́, kí ni nǹkan tó dẹ̀ ṣe lóòótọ́?
Ẹ n tó ṣe ẹ, àwọn èèyàn misinterpret ẹ ni. Àwọn èèyàn misinterpret ẹ, àwọn alágbára misinterpret. Wọ́n ní wọ́n fẹ́ gbàjọba. Wọ́n misinterpret ni.
Kò ṣàfàgídí gbàjọba.
Kò fagídí gbà, ó ń béèrè ni.
Ṣebí ebó ń béèrè pé tẹ́ ẹ bá lè fún wa ní Yorùbá ilẹ̀ Yorùbá nation o, dúpẹ́ Ó máa dùn mọ́ wa nínú o tẹ́ ẹ bá lè fún wa o.
Ó máa dá o, a máa dúpẹ́ o. Àmọ́ wọ́n misinterpret pé ó fẹ́ wá gbàjọba ni.
Ah, ah, ṣé Ìgbòho sọ Ìgbòho jẹ́ sọ́jà ni?
Kánú pẹ̀lú olóyè Sunday Igboho, cause kan náà ló ń jà fún, but in a different way, fún different ìlú.
Ó tiẹ̀ lè jura wọn lọ.
Aha. Àmọ́ ká wá padà sórí ọ̀rọ̀ wípé wọ́n fẹ́ kọ́ yọ orúkọ wọn kúrò ńbẹ̀.
Ó lè jura wọn lọ.
Lóòótọ́ ọmọ ẹni ò lè ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká fi lẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíràn. Àmọ́ ẹ jẹ́ ká wá fojú inú wò ó lóòótọ́. Nígbà tí ọ̀rọ̀ Yorùbá Nation tó ń gbóná, tó yẹ pé à ń jà sọ́tún, à ń jà sósì, kí lẹ ti gbọ́ ńbẹ̀ yẹn, kí lẹ ti rí ńbẹ̀ yẹn, báwo ló ṣe ń lọ ńbẹ̀ yẹn, a máa gbà lénìí, a máa gbà lọ́la, nígbà tó hot, tó ń gbóná lọ́wọ́. Ìgbà tó yá yẹ kó jẹ́ pé a máa gbádùn ẹ̀ ló wá di pé wọ́n da gbogbo ẹ̀rù, wọ́n fọ́ gbogbo ẹ̀rù tó pátápátá, tó fọ́ gbá yángán. Gbogbo ìgbà tó dé ẹ̀ka máa gbádùn ẹ̀ nìyẹn. Lóòótọ́ wọn fún wa ní Yorùbá Nation, àmọ́ wọ́n fọ́ igbá yángán débi wípé kò ṣeé tò mọ́. Aláàjì, kò ṣeé tò mọ́ débi wípé mi ò rẹ́ni tó lè wà bold nísìn, tó lè wà bold, tó jọ́ ọmọ Yorùbá, tó dẹ̀ lè bọ́ sí gbagba kó ní mo fẹ́ Yorùbá Nation lọ́wọ́ yìí.
Ẹ ń polówó Sunday Igboho.
Wọ́n máa hé ni.
Ẹ̀gbọ́n yẹn jẹ́ ẹni tó jẹ́ pé bí ọmọ ọgbọ́n ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fúnra wọn ẹ̀ pé wọ́n pariwo pé Yorùbá Nation now.
Bẹ́ẹ̀ni.
Nítorí Sunday Igboho ń claim sí ni pé àní báwo ni security ilẹ̀ Yorùbá, báwo ló ṣe máa tight, because Yorùbá Nation náà pariwo títí títí.
Bẹ́ẹ̀ni. Títí títí.
Ọlọ́run má jẹ́ kéèyàn gbé
tó fi di ẹ bẹ́ẹ̀ ni, tó fi di nǹkan mímọ́ lọ́wọ́.
Ẹ ò bá tó ní problem. Èèyàn mélòó?
Èèyàn mélòó la rí o?
Inú tèmi dùn pé èmi lọ, èmi rí wọn Kútọ́nù bí ẹ̀ẹ̀mejì. Ó dùn mọ́ mi nú, tí ò bá dùn mí jù ni pé bá ṣe wà ń Kútọ́nù yẹn, Kó jẹ́ pé mi náà ò débẹ̀ tí wọ́n fi wá kúrò. Bọ̀ tí mo bá rántí wọn lénìí, lára nǹkan tó máa ń múnú mi dùn ni pé mo ṣe ojúṣe mi lásìkò tí wọ́n wà ní Kútọ́nù, mo débẹ̀. But ká wá bira wa léèrè, èèyàn mélòó nínú àwọn tó ń pariwo máa jó lọ mọ̀wé yẹn, èèyàn mélòó ni wọ́n rí nígbà yẹn?
Alhaji, Òun là ṣe ń sọ wípé
Àwọn náà ti wá change ọ̀rọ̀ wọn sí pé bí Yorùbá Nation bá ti wà létà, for now táwọn ń sọ ni pé ọ̀rọ̀ security
security ilẹ̀ Yorùbá
tó bá ti tight, ṣé báyìí sí security náà ló fariwo gbogbo ẹ fún wa ní Yorùbá Nation.
Ibi tí mò ń bọ̀rọ̀ lọ gan-an nìyẹn, wípé ibi ò bá ṣe dùn mọ́ wa nínú tó ni wọ́n fọ́ gbogbo ẹ̀ lójú fún wa. Wípé adúpẹ́, àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, wọ́n dìbò o, wọ́n ṣe gbogbo ẹ̀ o, àmọ́ Yorùbá ló wọlé o. Ìgbà yìí ni ò bá dùn sọ jù, kì í sọ̀rọ̀ Yorùbá Nation o. A ti mọ̀ pé a lè rí Yorùbá Nation as at then, a dẹ̀ ti rọra gbé tìṣẹ́gbẹ́ kan for now wípé ok, Yorùbá ti débẹ̀,
Ẹ jẹ́ àjọba mójútó.
Ẹ jẹ́ àjọ máa mójútó, àmọ́ kí wá ní ọ̀nà àbáyọ? Ok, Insecurity, Olóyè Sunday Igboho tó lọ kọ́ lọ tender and all those things, kọ́ síwájú, kọ́ ṣe gbogbo ẹ̀, kọ́ ká àwọn ọmọ ẹgbẹ́, bó dẹ̀ jẹ́ àwọn ọmọ ìjàgbara náà ni, kọ́ kó wọn lọ sàbújá.
sí ọ̀rọ̀ insecurity.
Bàbá a ní àwa kí yín ni o.
Bẹ́ẹ̀ bá tiẹ̀ mú wálẹ̀, èmi rèé, wọ́n tiẹ̀ ní múlẹ̀.
Bọ́ọ̀ tiẹ̀ lè mú wọn lẹ̀.
Ẹ wọ̀rọ̀ Portable ọjọ́ sí mo mọ̀ fi ṣe àpẹẹrẹ.
Bẹ́ẹ̀ ni.
Nígbà Portable fẹnu fọ́ wáyé, tó fẹnu já wáyà, táwọn ọlọ́pàá lọ sí ìní ẹ̀ tó ní káfòkúta lé wọn.
jáwáyà, VDM tiẹ̀ tí ó ti ṣorin kan fún sí.
Ṣé VDM náà kọrin ni?
Ó fọ̀ sí ẹ̀wọ̀n studio náà ni.
Ibi tí mò ń lọ ń gbà Portable tó fẹnu já wáyà, ìgbà tó yọjú sí wọn, ọ̀dọ́ ìgbésẹ̀ tó ẹ kó lóye Sunday Igboho gbé náà ti ń gbé yẹn. Ọ̀rọ̀ fẹ́ dàbí pé ọmọ náà làárọ̀ sí náà. Àwọn kábíyèsí ò kì í sọmọ náà o.
Bẹ́ẹ̀ irọ́.
Ìjọba náà ò kì í sọmọ náà o, but wọn náà ni wọ́n máa ń fi ń pòwe.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n believe pé àwọn tó súnmọ́ àwọn ìjọba yẹn jù.
Bẹ́ẹ̀ ni.
Torí kò sí bí ìjọba kan ṣe máa fẹ́ dìbò tí ò ní lọ sọ́dọ̀ àwọn ọba aláyé.
Àwọn ọba àlàyé.
So bọ́lá Sunday Igboho ṣe tó yẹn pé ok, jẹ́ kí n gbé ọ̀rọ̀ igba ọ̀dọ̀ àwọn tó jẹ́ pé wọ́n jọ mojú ara wọn. Wọ́n dọ́dọ̀ Aláàfin, wọ́n dọ́dọ̀ Olúgbọ́n, wọ́n tún dé ọ̀dọ̀ àwọn kan náà. Látàrí pé gbogbo yín ẹ jọ̀ọ́, ṣe pé Olóyè Sunday Igboho náà bẹ̀bẹ̀ ni. Òun nígbà kan tí àwọn Yorùbá Nation kan máa ń fẹnu ẹlòmíì ò máa sọ̀rọ̀ social media, Ìgbòho ọmọ rí o, á dẹ̀ mọ́ fi tiẹ̀ kó bá Sunday Igboho.
Àná òun àti Ìgbòho ṣẹ̀ṣẹ̀
A ní pé ìránṣẹ́ ìsinmi tìta báyìí báyìí, Ìgbòho lọ́rùn kó ń jáde wá máa sọ Ìgbòho dẹ̀ rán lẹ́nìtìn. Nítorí náà mo fẹ́ kẹ́ ẹ parí ọ̀rọ̀ yín ká tó lọ sójú òpó.
Alájì, mo sì wà lórí pé ká ní pé a fi pẹ̀lẹ́kùtù tí gbogbo pé bóyá wọ́n lọ arrest àbí nǹkan kan tí ò ṣẹlẹ̀, tí ìdìbò lọ nírọ̀wọ́rọ̀sẹ̀, tí ò sí nǹkan kan tó dẹ̀ pé Yorùbá ló bọ́ sí, ó máa wà so easy ń sìn pé Olóyè Sunday Igboho lè ní backing ìjọba nínú pé ó dáa, security safe, security wise, mo fẹ́ fi ọwọ́ mú apá bíbà, ẹ fún mi ní go ahead. Àmọ́ ẹ wọ́n ní arọ tó ń dáràn, ọrùn ẹlẹ́sẹ̀ méjì ló ń dá sí. Nígbà tí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀, tí wọ́n misinterpret Yorùbá Nation, tó ní wọ́n fẹ́ gbàjọba ní, wọ́n fẹ́ dàlúrú ní, oníjàgídíjàgan ní, tọ́rọ DSS jáde, tó lọ ká wọn mọ́lé, àwọn sójà tó ká wọn mọ́lé, tó dá wọn, tí wọ́n àwọn bà gbogbo nǹkan jẹ́.
Ọjọ́ burúkú ìṣùgbọ́n mu.
Ọjọ́ burúkú èṣù gbogbo lóòótọ́.
Bí ẹ̀gbọ́n Dúdú Wọ́n ṣe wọ́n lọ́jọ́ burúkú ìṣùgbọ́n mi mu ni.
Dúdú Dúdú Gbòho sọ ń sìn. Tó jẹ́ wípé wọ́n bà gbogbo property and everything jẹ́, wọ́n tún wá lọ sé wọn mọ́ Bẹ̀nẹ̀. Àwa dúpẹ́ o, ẹgbẹ́ ti regbé, ọdún lọ, oṣù lọ, ọjọ́ lọ, oṣù lọ, ọdún lọ. Ẹni tó wà ńbẹ̀ ti wá kúrò ńbẹ̀ báyìí sìn, ó ti di èèyàn wa tó jẹ́ pé Yorùbá làwọn náà.
Tiwa ló sì wà mẹ́ba.
Ti wa ló wà ńbẹ̀. Báwo wa la ṣe fẹ́ ṣe? Ṣẹ́rí ọ̀rọ̀ yìí ó simple gan lọ́dọ̀ mi. Ojú méjì ni mo fi ro ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Bí bàbá Dámì ṣe máa ṣe Ìgbòho ṣà, bó ṣe máa ṣe, bó ṣe ti kọ́kọ́ ń ṣe yìí ti wà òkè lápá kan.
Wọ́n ti tọ́ létí.
Wọ́n ti tọ́ létetí, wọ́n wá sì nídàá àwọn kankan tó máa lọ bá lára àwọn ọba aláyé.
Irú Olúgbọ́n sì ti sọ pé àwọn máa bá àwọn gómìnà yìí, because ọba Olúgbọ́n yẹn náà, bàbá yẹn ò kéré nú ayé.
Tí bàbá ẹ tí Ìgbòho bá fẹ́ ṣe dáadáa, tó bá fẹ́ kọ́ tètè yọ kúrò, kí tiẹ̀ ni wọ́n ṣe gan náà?
Ní táwọn gan béèrè lẹ́yìn náà béèrè yẹn.
Alájì, ṣé lórí wípé mo kọ ìwọ̀sí, mo kọ ìjà?
Ètí Ìgbòho ń béèrè lẹ́yìn náà béèrè. Mi tí ẹ̀kọ́ wọ́n sí.
No, ìwọ lórí pé mo gbìjà ìwọ ẹ̀yà mi, mo kọ̀wọ̀ sí àwọn fún wọn.
Lórí pé mo gbìjà àwọn ẹ̀yà mi. Fún wọn. Mo kọ̀wọ̀ sí fún wọn.
Ní tí mo fẹ́ sọ náà nìyẹn pé mo kọ ìwọ̀sí fún Yorùbá, ó wá jẹ́ Fúlàní. Fúlàní, a sọ pé wọn kì í ṣe èèyàn, èèyàn ni wọ́n, àmọ́ Kó wà lọ́dọ̀ tí wọn.
Kán wà lọ́dọ̀ tiwọn.
Òkè Ọya láti máa ń gbọ́ pé kidnapping wà, àgbọ̀nlẹ̀ Yorùbá rí.
Ah, àlọ́jọ́ ìgbà tí kíní ìwọlé Yorùbá, ó fọ́ nísìnyẹn o.
Wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ wípé wọ́n ti dé àwọn ìgbèríko tó bí wípé láìpẹ́ láì jìnnà a máa máa búra wa jẹ lọ́nà ni. Gbogbo àwọn nǹkan yẹn dè láàfẹ́. Ẹ wo time yẹn as at then, Alhaji, ẹ wo time yẹn, ìyàn wà ń ta, gbogbo ẹ̀ wà ń ta lórí wípé àwọn èèyàn ò lè lóko, wọn ò lè lódò, wọn ò lè ṣe bó ṣe yẹ kó ṣe mọ́. Àmọ́ wọ́n kọ gbogbo ẹ̀, wọ́n ló da. Tẹ́ bá sọ pé ẹ̀ ní gbọ́, ẹ ó da fún wa nílẹ̀ wa ká lè pààlà, torí wọ́n Nàìjíríà ló fi ń tọ́ wípé ìgbà ẹ wọ́n Nàìjíríà ni, wọ́n Nàìjíríà ni wá, ẹ lè lé wa. Ó da àfẹ́ mọ́. Ẹ ń ba nǹkan oko wa jẹ́, ẹ ń dáná sun àwọn nǹkan tí ò yẹ kẹ́ máa dáná sun, ẹ ń pa àwọn èèyàn tí ò yẹ kẹ́ máa pa.
Ó mà ṣe o.
Wọ́n ní wọ́n fẹ́ gbàlú, á ti gbà, wọ́n ti ṣe gbogbo tó fẹ́ ṣe. Àmọ́ a dúpẹ́ pé Yorùbá President Tinubu ló wá wọlé ń sìn tó jẹ́ Yorùbá tiwa. Àfi tó bá fẹ́ sọ fún mi pé àwọn òun ṣe Yorùbá nìkan mọ́ ló kù.
Wọ́n lè sọ bẹ́ẹ̀. A ṣe wá lábẹ́ ṣe Yorùbá.
Yorùbá ló wà ń bẹ̀. Ẹ màá rọ Baba Dami Ìgbòho Òòṣà wípé kó lọ sọ́dọ̀ Ọ̀jájá.
Ok, ká fi Ọ̀jájá kó àwọn èèyàn tí wọ́n máa lọ.
Bẹ́ẹ̀ ni, tó máa lọ visit. Òun ni mo yẹ ní pé bó ṣe ń tọ́ yìí ti wà òkè lápá kìíní, kí wọ́n tọ̀ kó lọ sọ́dọ̀ àwọn gómìnà ìpínlẹ̀ sẹ́rí kọ́, bóyá kó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ gómìnà Abíọ́dún nílùú Ògùn, Mákindé nílùú Ọ̀yọ́, nìbàdàn bẹ́ẹ̀, kó lọ sọ́ṣun, kó lọ sọ́dọ̀ bàbá Adélékè, kó kó àwọn èèyàn díẹ̀díẹ̀ dání, kó tẹ̀lé wọn lọ sí Àbújá. Sẹ́rí kìíní ó easy, bọ̀ ó tún le láti ṣe. Mo dẹ̀ mọ̀ pé kò lè le fún Ìgbòho Òòṣà láti ṣe.
Ká tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọba Olúgbọ́n tí wọ́n sọ pé àwọn fúnra àwọn máa bá àwọn gómìnà ilẹ̀ Yorùbá Kọ́ bá wa parí ìpàdé, wọn á lè ránṣẹ́ sí Ìgbòho pé tó mo ti báwọn èèyàn báyìí sọ̀rọ̀ o, àti báwọn èèyàn báyìí sọ̀rọ̀ o.
bá sọ̀rọ̀. Ẹ jẹ́ ká wá lọ fèsì bàbá fúnra wọn l'Àbújá o, kí gbogbo wọn dẹ̀ kóra wọn lọ.
Wọn lè máa wò lẹ́yìn wa kó tó wá lọ
fẹ́ de mọ́lẹ̀. Kọ́ dẹ̀ ṣe kí ni, kọ́ ṣọkan akin, kọ́ bá bàbá sọ̀rọ̀ wípé bàbá báyìí kàṣà báyìí káwòdì, wọ́n sì mí gbọ́ ni. Lóòótọ́ awuyewuye yẹn pọ̀ pé wọ́n fẹ́ Yorùbá Nation, àmọ́ a ti mọ̀ pé wà ń bẹ̀.
Ẹ̀dẹ̀ tí wà bẹ́ẹ̀ nìyẹn.
Ẹ̀dẹ̀ tí wà bẹ́ẹ̀ nìyẹn, adẹ̀ ti support.
Bílẹ̀ Yorùbá ò ṣe ní bàjẹ́ láwọn
Bílẹ̀ Yorùbá ò ṣe ní bàjẹ́. Sẹ́rí, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, die hard fans Yorùbá Nation ni mí. Àmọ́ ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Bàbá máa gba Yorùbá Nation, bá ṣe lè gbà díẹ̀díẹ̀ ni mo ti rọra ń sọ yìí. Tí Ìgbòho bá síwájú tán ní wọ́n, àwọn believe o, for now kò sí Yorùbá Nation o, a gbọ́ Yorùbá Nation, security ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Kó fún wa ní go ahead, kó pe àwọn àti Ààrẹ Ọ̀nà Kakanfò, bó ṣe máa ṣe tí wọ́n máa pààlà yẹn tí ọkàn ọmọ Yorùbá máa balẹ̀. Alájì, mo wà nínú ìlú ń bíbáyìí, kọ́mọ Ghana máa sọ fún mi pé they say they dey kidnap for your hometown.
Lórí wọn bàjẹ́, àwọn sọkúsọ.
Àwọn sọkúsọ.
Nítorí sì ń wò lórí kinní náà.
Ìtọ́jà ń wò lórí kinní náà ni. So kò jẹ́ kí ọkàn àwọn èèyàn balẹ̀. Tí wọ́n bá lè ṣe kọ́tọ̀ bí mo bí mi ṣe bí ọgbọ́n orí tèmi ṣe gbé o, kọ́ try as much as possible kí wọ́n tọ̀ pé ok, à ń lọ sí ẹ ti lọ bá wọn gómìnà yẹn, ẹ ti lọ bẹ̀bẹ̀, wọ́n dẹ̀ ti àwọn ti gbẹ́bẹ̀ sẹ́rí ọ̀dọ̀ gómìnà ní gbogbo ẹ̀ ló wà. Táwọn ọba dẹ̀ ti gbẹ́bẹ̀, táwọn ọba Táwọn ọba náà dẹ̀ ti tẹ̀lé wọn tí tọ́rọ̀ jàjà tọ́rí àwọn gómìnà bíi mélòó kan tó tẹ̀lé wọn tó lọ, tó dẹ̀ ṣàlàyé pé báyìí ni, báyìí ni, báyìí ni.
Bàbá Tinubu ṣe máa gbé bẹ̀.
Bàbá Tinubu máa gbẹ́bẹ̀, Tinubu máa gbẹ́bẹ̀. Àní èmi ò sọ pé kọ́ bá Tinubu ṣe o, ẹ gbọ́ mi o, àmọ́ kọ́ lè yọ orúkọ wọn kúrò níbẹ̀, torí tí wọn ò bá tọ̀ bẹ́ẹ̀ yẹn, àwọn kọ́ lọ fi sí Tinubu kọ́ lọ fi síbẹ̀ o. Tinubu náà máa sọ pé àwọn kọ́ làwọn fi síbẹ̀, kó sì wà ń bẹ̀ bó ṣe wà ní. So the best thing ni wípé kó jẹ́ ká fọgbọ́n ṣe kínní, kó dẹ̀ follow gbogbo legal process, torí lọ́dọ̀ tèmi, Bẹ́ẹ̀ ni wọ́n ní téèyàn bá wà ní ìta, ó lè dùn mọ́yàn o, àmọ́ kò lè dàbí ilé. Àjọ ò lè dùn títí kó dàbí ilé.
Ok, ẹ jẹ́ á lọ sọ́dọ̀ àwọn aráalé àti sójú òpó lẹ́wà ìfẹ̀yìn aráalé. Ẹ jẹ́ àjọ dá sí kí nìkan tẹ́ ẹ ní sọ pẹ̀lú ìpè tí Sunday Igboho ń pè láti jẹ́ pé kíjọba pé kán yọ orúkọ òun kúrò nínú wanted tí wọ́n wá. Lápàdọ̀ tí yín, báwo ló ṣe rí? Ẹ̀yin tó bá jẹ́ pé wanted tí wọ́n lẹ̀ mọ́ Sunday Igboho lára ẹ̀ tẹ́ kàn ní pé lójú tí bóyá ó sì dá bẹ́ẹ̀, ẹ má tijú àti sọ o. Ẹ̀yin náà jáde tán. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ rí pé à kíní yẹn ò bójú mu bó ṣe wà, afẹ́kẹ́ yìí náà kì í ẹjá jọ fòye gbé ìta ní a tó. Ẹ mà káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o.
Ẹ rà sà.
Aláàjì, mo kí o, mo kí gbogbo ajé ìbẹ̀rẹ̀ kárí bọ̀bọ̀, mo kí ìtìjọ́ ìpẹ́nà.
Yes sir.
Mo dẹ̀ kí àwọn ìyá wa látòrí ìyá ẹgbẹ́ wa Queen Lọ́lé Mama, Pretty Lọ́lé Mama, ìyá rere. Mo kí Yẹ́kìtì, mo kí San, mo kí mọ́mí wa tó ṣọjọ́ ọmọ wọn ṣọjọ́ gbé lánàá, mo kí àwọn náà.
Ìyá àfin Monique.
Kí ẹgbẹ́ Abdullahi, Mrs. Monica tún pẹ̀lú, mo kí wọn dáadáa, ìyá mi dáadáa, mo dẹ̀ kí ẹgbẹ́ Abdullahi náà. Àṣẹ ìṣàmọ́dún ọlọ́wọ́ ọgbẹ́ tó fún wa o.
Àmín.
Torí ọ̀rọ̀ tẹ́ ẹ gbé wálé ní Aláàjì, Ìgbòho gan fúnra ẹ̀ mọ bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí. Ṣé ní gbogbo nǹkan tí ẹ̀yin sọ yẹn, ẹ̀ ń sọ gẹ́gẹ́ bí ọkàn yín ṣe rí, bí yín ṣe rí, irú ẹ̀yà tẹ́ ẹ jẹ́ lẹ ṣe ń sọ bẹ́ẹ̀, àti wípé ẹ̀ sí Nàìjíríà, ẹ̀yin ń fojú wò pé bó ṣe yẹ kó work nìyẹn, bọ̀ Aláàjì, kò lè work. Ìgbòho bá kó gbogbo ọba ilé ayé yìí lọ sábùjá, kò lè work. Ẹ mọ reason?
Kí ni reason?
Ok, ẹ ṣáà wò.
Ṣé àwọn kan wà ní country yìí, wọ́n ń ṣe president, wọ́n ń ṣe senator, wọ́n ń ṣe minister, wọ́n ń ṣe governor, ṣùgbọ́n ipò tó dìmú Nàìjíríà yìí ó ju ti president lọ. Ẹ̀ ń sọ̀rọ̀ insecurity, ẹ̀ ń sọ̀rọ̀ insecurity. Ṣé mọ budget tí wọ́n allocate fún insecurity ní every year ni? Owó yẹn ó tó odindi country kan survive. Now, insecurity bá wà, ṣé owó yẹn máa jáde ni? Àwọn kan ló ń pín owó yẹn. Insecurity budget every year, àwọn kan ló ń pín. Ok, nígbà tó owó yẹn jáde, ammunition wo náà rà fún wọn lógun? Kò sí. Ok, kí wàá ní kókó owó tí wọ́n budget fún insecurity pé kó fi ra èròjà ogun, kó fi ṣe gbá, kó fi ṣàwo, ìkìlẹ̀ rí tó fi ṣe? So ọwọ́ àwọn kan ló ń dé sí, àwọn kan ló ń pa pín. Ẹ wá ní kó sọ pé ẹ kí Yorùbá ní kó peace. Báwo ni peace ṣe fẹ́ wà nílẹ̀ Yorùbá? Kò lè sí. So àwọn kìíní ṣe àwọn ọba yẹn gan, púpọ̀ náà ọba yẹn gan, wọ́n mọ àwọn first class ọba, wọ́n mọ bí game ṣe play Nàìjíríà. Gbogbo wọn náà play along ni. Máa kọ́ Sunday Igboho, Ilésanmí, ó dùn joyè lọ. Secure yourself and your family. So oníkálukú secure ara wọn sí ẹni kó rí tẹ́ni kan lu tó bá lóun fẹ́ jà. Jésù Kristi gan tó jẹ́ holy person, nígbà tó ṣe títí tí àwọn èèyàn tó ń jà fún ọ̀nà tó padà pa. Ẹni mọ̀ pé you can never please human being. Ànábì náà bó ṣe ṣe títí títí tí ó gbìyànjú like ẹ ni wọn ò like ẹ. Sọ wọn tí wọ́n tà mọ̀ pé wọn ò tẹ́lẹ̀ púpọ̀ nìyẹn o, talking of èèyàn lára bíi tiwa.
Tí wọ́n ètò ṣe Yorùbá.
Ṣé rò pé ní Sunday Igboho tọ́lọ attack gbà yẹn, ṣé ẹ lérò pé inú Yorùbá ara wa gbọ́n àwọn tó máa sọ pàṣẹ ẹlẹ́ ni? Ṣé òun nìkan ni? Ṣé òun nìkan ló lágbára ni? Ẹ ṣé kinní kan kinní kan ni? Ẹ̀tanú ìyẹn náà wà ń bẹ̀. Ṣé àwọn tèmi fún Sunday Igboho ṣẹ́rí tọ́lọ́run bá ti yọ̀yọ̀ ń bì kan kóra lè lò kóra máa wòye ni tí ìbọn tó máa gbára wọn lẹ̀, ìṣẹ̀lẹ̀ àṣẹlẹ̀, oníkálukú agbára ẹ̀ lẹ̀ bọ̀ pé kí Sunday Igboho sọ pé kíní lóòótọ́ mọ̀ pé ó ń ta lára gẹ́gẹ́ bí jagunjagun, inú ẹ̀ ò dùn sí bọ̀. Ṣé àwọn tó wà ń di ìbàjẹ́, ṣé wọ́n má bàa rò bẹ́ẹ̀? Nígbà tí ọ̀kan fira ẹ̀ fọwọ́ ara ẹ̀ tún tirẹ̀ lọ sínú oko parun ni ibi tó fẹ́ lọ yẹn. So Nàìjíríà la wà, tí wọn bá ṣèbàjẹ́ wọn ò lè jẹun. Ìdí ìbàjẹ́ làwọn tẹ́ ẹ̀ rí lórí. Ó kẹ́ wò ó, tíjọba bá wọn fún owó kówó òṣìṣẹ́, minimum wages, tó bá san, wọ́n á fi tax gba ìdajì kó bẹ́ẹ̀ padà. Ṣé wọ́n sọ minimum wages nìyẹn? Ìgbà tẹ́ fún 70,000 minimum wages tí tax jẹ́ 37,000, kí ló kù?
Bí ìgbà téèyàn fẹ́ san minimum wage náà nìyẹn.
Tí n bá sọ̀rọ̀ fún Aláàjì, mo ní àwọn ẹ̀rí tó dájú, màá sọ. Mo wà níbí àjọṣe náà ni òṣìṣẹ́ wọn náà lèmi náà bọ̀ kò ká kọ́lọ́ jẹ́ kó ká fún wa ni kò ká.
Wọ́n á analyse lórí rédíò, lórí TV, àti fowó kún wọn. Meanwhile, wọ́n tún dá padà ni wọ́n ń gbà padà indirectly. Ẹ̀rí pé owó wọlé ẹ̀ fún ẹ̀rọ ẹ̀fọ́ pé owó tún gbà jáde. So tax ọ̀hún tó ń gbà, kí ló fi ń ṣe? Nothing. Àpapín ni. Nàìjíríà nìkan ni mo rí pé ẹ̀yin yọ tax lórí individual, but kíní yóò kò hàn àárí. Nàìjíríà ti wá di pé nǹkan tó bá wù wọ́n ìjọba ló máa impose lé wa lórí. We didn't have a say. A lè sọ̀rọ̀, a lè sọ èrò inú wa, a lè complain. Wọ́n ti mú wa lẹ́rú. Ẹ wá ní kẹ́nìkan kó fẹ́ front láti gba ọmọ èèyàn yẹn lẹ̀, ó máa lé o, ó máa lé gan, Aláàjì.
Ó máa le.
Tèmi nìyẹn o.
Ẹ kí wàá lẹ rí sí pé wọ́n lè yọ orúkọ Sunday Igboho kúrò ńbẹ̀? Kí ni nǹkan tẹ lérò pé wọ́n lè ṣe?
Ṣé mọ̀ pé tá bá ti yọ orúkọ ẹ̀ kúrò nù, ṣé wọ́n ń tẹ̀lé dàbí kí ló ń pè é?
Bẹ́ẹ̀ni.
Tó bá ti yọ orúkọ ẹ̀ kúrò bẹ́ẹ̀, ṣé mọ̀ pé wọ́n ti fún lágbára nìyẹn? The only thing tí wọ́n lè máa fi curb ẹ̀, ṣé òkè, ṣé kò yẹ kó ti yọ ni? Ó yẹ kó ti yọ, ṣùgbọ́n mọ̀ pé tó bá ti free ẹ̀, ara tún dẹ̀ á tún ní energy láti tún fẹ́ fi ṣe nǹkan míì pé àwọn people yìí òkè. Ṣé Fúlàní tó pé ẹran lọ jẹ oko olóko, ẹgbẹ́ tó yá owó bí like 3.5, 4.5 million tó fi ṣe oko like 6 acres, ẹ wá kẹran yín lọ bẹ̀, ẹ jẹ gbogbo oko orun, ẹni náà wá fi oògùn sínú oko, gbogbo ẹran kú. Ṣé wọn kọ́ Fúlàní máa padà wá níjọ́ kejì, á lọ máa pa àwọn aráàlú yẹn? Àwọn ò rí wọn ò wòrúra kó wọn kó sí ẹni yẹn lára pé gbogbo lébò ẹ̀ wọ́n ti parun o, nítorí pé ẹ̀ náà wá pa ẹran wọn, wọ́n wá padà wá pẹ̀lú bọn, pẹ̀lú ammunition, á bẹ̀rẹ̀ sí nípa wọn nílùú yẹn. Kí ni ìjọba rí ṣe sí i? Ẹ sọ fún mi pé ìlú kan tí àwọn bandits àbáwọn Fúlàní ti lọ ṣọṣẹ́ tí wọ́n pààyàn, tíjọba rí solution sí títí mo ń sọ̀rọ̀ yìí, ẹ tọ́ka ìlú yẹn Nàìjíríà. Ẹ wá láwọn kan ló rán wọn ṣẹ́, ẹ láwọn kan ló wà ní security. Bàbá wí síbẹ̀, àbúgbàgbà adéwì ọ̀run là ń lọ. So bọ́ọ̀rọ̀ ẹ̀ ṣe jẹ́ ní Ìgbòho á máa bẹ lọ́hùn ni kí wọ́n lè rorúkọ ẹ̀ yọ, because Nàìjíríà tá wà yí, ẹ gbàgbé, wọn ò lè yọ. Tọ́wọ́ dẹ̀ máa yọ tẹ̀ náà, aláyé á ti fẹ́ lọ tán kó tó yọ. Ẹlẹ́ẹ̀kejì ni mo sọ o, tẹ̀ náà ẹlẹ́ẹ̀kejì á ti fẹ́ lọ tán kó tó yọ. Òtítọ́ ọ̀rọ̀ bẹ̀ nìyẹn. Ẹ máa bí tó bọ̀.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣe gan ni. Ayé kò tọ́, orí bọ́ọ̀rọ̀ ẹ̀ ti ẹ̀ka ayé kò tọ́ lára.
Ẹ ṣé gan, ayé kò tọ́. Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ẹ̀ kà wọ́n lára.
Torí lọ́dún.
Àfi kí àfi ká gbọ́ èrò ọkàn àwọn ará ilé lórí ọ̀rọ̀ tí wà lẹ̀.
Kọ́lọ́mù
Hello.
Yes, hello.
Bàbá ọlọ́jọ́ bí àná.
Yáyàtù.
Ẹ̀ ń pariwo, ẹ̀ ń pariwo. Àbúrò ìwà lílé torí Ọlọ́run.
Yán jù bẹ́ẹ̀ lọ.
Àwa nìyẹn o.
Ìwà láriwo òfò ní ìsìn.
Aláàjì, ẹyẹ bífù náà.
Ọkùnrin.
Ah, àtúnṣe birthday.
Aláàjì, mo kí yín o, mo kí yín.
Èmi nìyẹn, kí àbòsí ní kíkì yẹn ò dénú yín dáadáa.
Mo kí yín o. Àlẹ́bá ọ̀fà, mo tún kí yín nítorí ọkùnrin lẹ́yìn náà.
Kíkì yín yẹn ò kíkì yẹn ò jọ pé.
Bàbá.
DJ Babji, mo kí yín o.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣé gan, thank you, thank you very much. Mo kí Àyè Gbẹ̀ngbẹ̀, mo kí TJ of Ghana, mo kí gbogbo ilé.
Yes, sir.
This family is so very very wonderful.
Ah, àdúpẹ́.
Ire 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 la máa máa rí bára wa ṣe.
Àmín o.
Àmín.
Mo kí gbogbo family o, Mr. Ikoto, Ginger Lolly Mama, yeah, Mama Ekiti, everybody, mo kí everybody, Mrs. Elo, mo kí everybody. The love that I felt yesterday was so wonderful. So that is so so very good and I appreciate.
Ẹ ṣé gan sà.
Mo kí àwọn ìbejì náà tó jẹ́ birthday mate mi.
Méjì bẹ́ẹ̀ ni.
Mo kí wọn.
Ẹ ṣé gan sà.
Àwọn náà àṣoríire o. Mo dẹ̀ kí, yeah, mo kí everybody.
Àmín o.
So based on kí tẹ̀ tó lọ síbi tí mo fẹ́ lọ, mo tiẹ̀ ti ní pé gbogbo àwọn èèyàn tó ti marry àtàwọn èèyàn tí wọ́n ti marry àtàwọn èèyàn tó tún ti marry tẹ́lẹ̀ tó tún fẹ́ marry, èèyàn ní none of us la máa lọ marry sínú àwọn irú family tó bá ti jọ irú family àwọn ọmọ wọn yẹn o. Àwọn ọmọ wa náà ní wọnú irú àwọn mọ̀lẹ́bí bẹ́ẹ̀ yẹn. So àti family Mohbad náà, because family òṣì ní family méjèèjì.
Ẹ ṣé gan sà.
Ìyẹn ó ti wà ní mind mi tẹ́lẹ̀, but based on today's program, ẹ mọ̀ pé tó ní kálukú ṣe máa ń ronú ọ̀tọ̀ọ̀tọ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, níta ṣe máa ń ṣe orí òpó lẹ́nu.
Nǹkan tí so this is my opinion. Nǹkan tí Mr. Sunday Igboho ń ṣe yẹn, If I were him, tó bá, my advice to him is that kọ́kọ́ kọ́kọ́ àgbé nǹkan tó ń jẹ́ Yorùbá Nation. Go and don't ever let that word Yorùbá Nation, don't let it come out of your mouth. Tó bá jẹ́ pé America mi báyìí, Alhaji, I have a lot of witness tó wà lórí platform yìí. I'm very very sure Mrs. Ilo will be one of them. There's this guy called George Floyd. Wọ́n pa wọ́n bàbá. If you know what happened, wọ́n protest gidi. Wọ́n protest gidi níwájú White House. Mo fi ojú mi méjèèjì báyìí rí tí wọ́n ń ti àwọn ọlọ́pàá láyà báyìí. Wọ́n protest lọ bá president. But èèyàn máa ń study ìlú tó bá wà ní. Ìlú Nàìjíríà ò gba gbogbo yẹn. Just as see Mr. Ayeko tó ṣe sọ, ìlú Nàìjíríà kò gba gbogbo yẹn. When you are fighting for good cause, àwọn èèyàn tó bá fight for good cause, wọn kì í last. They don't last. Àwọn èèyàn tó bá fight for good cause, tó bá tún fàbò sí kún, tó ń fight for good cause, tó tún fàbò sí kún, àwọn yẹn ṣì máa ń last díẹ̀. Tẹ bá léèyàn tí ò fight fún good cause rárá, àwọn ló máa ń last jù. Mo lè right, mo lè wrong, but tèmi ṣe rí ìlú yẹn ni. Now, because ìlú mi lèèyàn ti lè ká ní tí nǹkan bá ṣẹlẹ̀ kí ẹ̀ka máa, this man should ṣẹ́rí Yorùbá Nation yẹn, that time Yorùbá Nation bí ẹni kò fẹ́ pín ìjọba ni. What is called, kí ló ń jẹ́ Yorùbá Nation? Yorùbá ni mí, but when it comes to analysis, a gbọ́dọ̀ máa analyse. Oh, tó bẹ́ẹ̀ now, you are just one single person. Èèyàn kan ní ẹ, you are somebody that is powerful, but èèyàn kan náà sì ní ẹ. You are fighting for a good cause. Èèyàn máa study ìlú tó wà ní. Now, kò ní win náà, I don't think ó máa win o, but kò ní le tó yìí. If he had just been going to court, if he had just been suing the federal government, tó ń sue wọn, tó ń sue wọn, you are fighting for your people with intelligence. Mi kò sọ pé kò sí intelligence bí wọ́n ṣe ń ṣe yẹn náà, but ẹ máa máa sue wọn ni, ẹ máa máa kọ lẹ́tà sí wọn, ẹ máa máa, because téèyàn bá ti ṣe bí bọ́ ṣe ń ṣe yìí, bó ṣe máa ń rí náà lélẹ̀. Now, forward, as I said, I might be right, I might wrong. For the man to be able to regain his freedom, because orí list tó wà yẹn, wọ́n sì wà lórí list yẹn lóòótọ́. But for them to, so Mr. President can do it. It's just one call. It doesn't take that president of Nigeria, could take any one minute to take that man out of that list. Again, secondly, mo support maybe what DJ Babs said. Go and meet the Ọba of Ife. Èèyàn nǹkan téèyàn bá ní ni nǹkan téèyàn máa ń lò. Propose to these people. Now, this is your opportunity. Yorùbá léèyàn tó jẹ́ president. Propose to them that it's not because wọ́n ti gbé kínní yẹn lẹ̀, wọ́n ò fẹ́ ṣe mọ́, but number first, you have to get your freedom to be able to fight for people. Tó bá ní freedom ti tiẹ̀, o ò lè fight fún èèyàn. Ìwà kọ̀ wá kò sí bí táwọn èèyàn ṣe lè dùn ẹ́ tó wà kọ̀ wá kí n wò ó pé tó pé mo fẹ́ jà fún gbogbo Yorùbá àbí gbogbo Nàìjíríà sí kí wọ́n á lọ fi ra mi sí problem. Tó bá jẹ́ wípé there is one person tí mo lè máa yọ nínú problem a day, every day, tó jẹ́ pé mo lè máa yọ one person or two people kúrò nínú problem, I won't be able to do nothing.
Bẹ́ẹ̀ni, torí ẹni ráyè tọ̀dọ̀ ti yín gan.
Tí máa yẹn tí Sunday Igboho tí wọn bá sí nínú problem yìí, I'm very sure he will still be able to help be doing some things ní kò ń ṣe ní títóbi bẹ́ẹ̀ yẹn. But as I said, my opinion might be very very different from. I wish and I pray for the man wípé kálá jẹ́ kí ọ̀nà tó máa rìn, because I know that he has a good heart towards the Yoruba culture, but bí tó ṣe máa ṣe, that's just it is my ẹ̀gbọ́n advice tí mo máa fún ọ nìyẹn pé ẹ̀gbọ́n, ẹ jẹ́ ká kọ́kọ́ gbàgbé Yorùbá, ẹ jẹ́ ká ṣe video conference kó pé kò sí nǹkan tó kàn wá pẹ̀lú Yorùbá Nation.
That's it.
Yorùbá Nation, kò sí nǹkan tó kàn kọ́ ẹ gbàjọba lọ́wọ́ anybody, ẹ pín kọ́ máa ṣe ìjọba. In fact, kò tẹ àti ẹ̀fẹ́ sọ̀rọ̀ insecurity gan báyìí sìn. Ẹ̀kẹ́ tí bá ṣì ń sọ pé insecurity yẹn wà o, àní bí gbogbo àfọgbọ́ngbọ́n ṣe jẹ́ àkọ́kọ́ gba freedom tiwọn náà, kọ́kọ́ yọ orúkọ ẹ̀ kúrò nínú list. You can come to your own property, o lè máa rí property ẹ̀. Tálà bá kọ wípé a ṣe máa gba kinní yẹn, ó sì máa padà wá. For right now, jẹ́ àkọ́kọ́ gba freedom tiwọn náà. On that note, mo tún kí gbogbo lẹ́ẹ̀kan sí ara.
Ẹ ṣeun tó.
Ẹ ṣé gan sir.
Ẹ kú ọjọ́ bí àná.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan sir.
Ire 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 ni gbogbo wa máa bára wa ṣe o.
Àmín, àmín.
A lè máa àárí justice fún Mohbad, inshallah. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan sir.
Ẹ rí i pé ọ̀rọ̀ tó bá sọ kò fi gbọ́ ara yàtọ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Náà táwọn èèyàn ń sọ náà làwọn náà sọ.
Ṣe rí nǹkan tí Mr. Ayeko tó sọ, ọ̀rọ̀ wọn yé mi o ní Nàìjíríà tá wà, àmọ́ lọ́dọ̀ tèmi, there is no harm in trying.
Tí a bá gbìyànjú ẹ̀, a sì máa sọ pé ní Nàìjíríà ta wà, ní Nàìjíríà ta wà, ní Nàìjíríà ta wà. But ẹ jẹ́ kó gbìyànjú ẹ̀, kó tiẹ̀ try pé ok, mo ti gbìyànjú o, mo ti méyàn báyìí lọ, mo ti méyàn báyìí lọ. Tí wọn ò bá wá ṣe nǹkan kan, than ká máa make any effort. Tí wọn ò bá make any effort, àwọn èèyàn máa ní ìgbìyànjú wo lọ ṣe.
Hello. Hello. Ah, wọ́n dẹ̀ ti wọlé o.
Ah. I understand. A láti gbìyànjú, wọ́n láti gbìyànjú. Ẹ wo nǹkan tí Mr. Abdullahi náà sọ, wọ́n ní kọ́ pé àwọn èèyàn, àwọn ọ̀tọ̀kùlùlù, àwọn ọba, gómìnà, kọ́kọ́ lọ bí àwọn yẹn náà pé kọ́ wá bá wọn bẹ̀bẹ̀, kọ́ wá bá wọn bẹ̀ bàbá yìí. Tọ́ba dẹ̀ instantly, tọ́ba dẹ̀ ti ṣe kíní, bàbá a ṣe báyìí, a ṣe báyìí, a ṣe báyìí. Ó dá ẹ yọ orúkọ mi kúrò nínú wanted list. Tó bá jẹ́ wípé ẹ fẹ́ kí n rí sí insecurity, kò sí wàhálà, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ lu yín náà ni. Tó bá ti yọ kúrò nínú wanted, yes sir.
Ẹ máa káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò sà.
Àwa nìyẹn.
Alájí, ẹ kú ètò.
Àwa nìyẹn o.
Ẹ yíyá náà bá ní bá dá sí fẹ́rẹ́fẹ́.
Ẹ bá dá sí bàbá.
Ó yá, ó yá, ó yá.
Sọ̀rọ̀ alẹ́ láti kọ́.
Mr.
Ẹ bá dá sí.
Ọláwálé Azeez.
Àkí bàbá Ọ̀túnba àwọn ọlọ́jọ́ bí àná, àwọn náà fẹ́ sọ̀rọ̀ tán sí, mo kí wọn.
Ẹ ṣe gan sir.
Àwọn nìyẹn.
Ẹ àwọn nìyẹn. Níjẹba.
Bàbá.
Ìṣeun, ẹkú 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 disturb alájì.
Àwa kọ́lọ̀ ṣàánú wa jàre bàbá.
Ẹ sáré já sí lóní tóńtó.
Bẹ́ẹ̀ ni, ẹ sáré bá dá sí.
Kọ́lọ́n kọ́ bá fún olóyè ní complete freedom.
Àmín.
Ṣùgbọ́n freedom yẹn ọ èyí tó pọ̀ wà lọ́wọ́ wọn.
Ẹ sáwò.
Ṣé wá rí, ká sọ pé 50% wà lọ́wọ́ tiwọn gangan. 25 wà lọ́wọ́ bọ̀dá Ṣèyí nìbàdàn. Then 25 wà l'Ábùjá ní opinion tèmi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ aláàjì. Púpọ̀ tó wà lọ́wọ́ wọn ni pé ẹ̀yẹ wo nígbà tí bàbá Buhari tó lọ ní last week, kọ́lọ́mbà àbọ̀rún kẹ́wọn. Fídíò tí wọ́n ṣe ń gbà ẹ̀, irú fídíò irú eléyìí tí wọ́n ṣẹ̀ wá sí táwọn BBC gbé yìí ni wọ́n bá ṣe ń gbà yẹn gan ra fi kájó àṣà Yorùbá ọmọ ọgbọ́n kan yọra kájó bí à kọ́lọ́run fọ̀run kẹ ìgbà kan ẹ ti mọ ẹ ti ọ̀dà sáìdì yẹn.
Ok, mo gbádùn pé fídíò tán ṣe ń gbà tí Buhari kú.
Tí wọ́n fi ń kanra mọ́ yẹn.
Ok, mo gẹ́gẹ́ tẹ̀ sọ.
Fídíò yẹn kò yẹ wọ́n kò yẹ ọ̀rọ̀ yẹn, kò yẹ wọ́n mọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ yẹn, wọ́n fi kájó ni pé Ọlọ́run tiẹ̀ ṣeun bàbá wa Tinubu sẹ́yìn náà ti rí bá àwọn kan tí mọ́ lọ́jíìkì yẹn náà, technicality tẹ́ ẹ máa fi gbọ́rọ̀ jáde ni.
Bẹ́ẹ̀ni.
So ṣẹ́rí géèmù tí mo sọ pé 2023 yẹn, I mean 25 wà lọ bọ̀dá Ṣèyí Tinubu, bọ̀dá GSM.
Ìyẹn Ṣèyí Mákindé.
Yẹn Ṣèyí Mákindé, gómìnà Ìbàdàn, Ọ̀yọ́ State. Wọ́n mọ̀ ń pa operation táwọn pípọ̀ yẹn wá sí nígbà yẹn, ẹ má jẹ́ ká sí fara wa, gómìnà máa mọ̀ ń pa ẹ̀.
Ìyẹn gómìnà state.
Gómìnà state máa mọ̀.
Gómìnà state máa mọ̀ ń pa ẹ̀, it's one of the major operation, just like bí Ọ̀túnba ìsọ lẹ́ẹ̀kan pé ibi sẹ́tà àwọn ìbáwọn náà close mọ́ ẹ mọ̀ pé mi náà close mọ́ àwọn ìpín yẹn níwọ̀nba. So gómìnà máa kò sí ní ṣe major operation ní tí o bá ṣe major operation nìkan ni gómìnà state ò ní mọ̀ ń pa ẹ̀, ó dẹ̀ máa ní signature tiẹ̀ tó máa wà ń bẹ̀, torí in case tó bá lọ di international criminal charges, ẹ ti understand.
Ó yé wa, ó yé wa.
And again, ó tún wá determine, ó determine lórí ibi tí appointment gómìnà sì bá tún lé ní 2027, gbogbo yẹn náà wọ́n máa consider gbogbo yẹn náà.
Àwa ò dẹ̀ ní mọ̀ yẹn, underground ló ti ń ṣe yẹn.
Underground ló ti ń ṣe yẹn.
Underground náà ti ń ṣe yẹn, DDD ní. DDD ní DDD. So ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé ti bàbá aláwọ̀ tẹ́lá o ti sọ̀rọ̀ fáwọn ń lọ ní 2027, kò yẹn ń jáde ẹ̀kọ́ lọ́ọ́ máa gbẹ̀mí gbogbo wa.
Àmì Ọlọ́run.
So wọ́n ti try láti align pẹ̀lú Àbújá. Ṣẹ̀wárí pé wọn ò tí ì free wọn yẹn, ọlá opportunity pé ọmọ wa náà ló sì wà l'Àbújá yẹn náà.
Bẹ́ẹ̀ni.
Òun ló mú wọn wọlé o. Ẹ má fi àtànra wa àtàwọn bá fẹ́ kún
Ok, pé tán ti ráyè wọlé láti ti wá sọ̀rọ̀.
Pé wọ́n ti ok, ọ̀dà bọ̀dá Kánò ṣe wọlé, Kánò ṣe wọlé.
Ẹ kì í ṣèyàn tí wọn ló wà Ó yé wa.
Ọ̀rọ̀ yín yé mi. Èyí tí wọ́n ń try láti sọ ni pé a sì ń dúpẹ́ lọ́wọ́ Tinubu náà pé orí ọ̀fẹ́ pé tiwa náà ló sì wà ń bẹ̀, ó sì kún nǹkan tí wọ́n tún fi ráyè wọlé díẹ̀díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n ni kí wọ́n try láti make at least nínú 50% tó wà lọ́kọ̀ tí tó wà lọ́dọ̀ tó bá lè try 40, ẹ máa rí pé gbà tó máa fi di next year sìn, wọ́n máa pè wọ́n ní wọn ò ní lè kún ò ní gbé sórí rédíò mọ́ pé wọ́n ti ban ẹ, wọ́n ti lift kíní wọn. Kódà tó fi tí wọn gan, wọ́n lè lọ release iye Nnamdi kò ní DSS office. Ẹ mọ̀ pé as at last week, last month, ẹ máa dúró àwọn tí wọ́n release kò ní DSS. Àwọn release àwọn yẹn gan ni o, tó bá yẹ ká pépà yẹn follow news yẹn, wọ́n release àwọn yẹn gan ni. Àwọn kan bí kí wọ́n ní ẹ mistake ni wọ́n láwọn kan pé wọ́n wà fi wọn wà guilty of yẹn.
Ó dẹ̀ lọ́wọ́ òṣèlú nínú ni.
So tí wọ́n lè máa
Ó lọ́wọ́ òṣèlú nínú.
So kí ẹ̀gbọ́n kan ní sùn farabalẹ̀ kan àti mọ̀ pé Lámúrúdù ní ṣe wà wọ́ọ̀kì mọ́ ká láìpẹ́ láwọn tí kì í pọ̀ táwọn máa dìde fara ló a nídìí bàbá yẹn ní ẹ̀sẹ̀ ní Yorùbá yẹ pé ohun tó ṣẹlẹ̀ ò ṣẹlẹ̀ ni tí wọ́n dúró pẹ̀lú pé kìíní sẹ́ni problem àwọn Lákùràwá tó ń gba Kwara wọ, Lákùràwá ń gba Kwara wọ gbogbo àwọn ọ̀gbẹ́ tí gbogbo àwọn òkè ògùn yẹn ní àwọn ní Boko Haram group.
That is it. Lámúrúdú. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àwa wà nílé ta dẹ̀ tún close báwọn tó ń gbé information yẹn jáde, à ń gbọ́ everything. Ó dẹ̀ ti sú GSM náà lọ́dọ̀ tètè yẹn, ó dẹ̀ try. Àwọn Lákùràwá ní group yẹn wọ́n wà nílọrin torí wọ́n gba Náíjà wọ̀ lọ́rin, wọ́n pẹ̀lẹ́ tí tó bá ti lè wọ̀ lọ́rin tó ti wọ gba àwọn òkè ògùn yẹn, kí ló kù tí ó fi wọ inú gbòòrò?
Kí ló tún kù?
Tó bá yẹ pé bọ̀dá dẹ̀ wà ráǹdì ni bọ̀dá máa sì rí nǹkan kan ṣe sí kọ́lọ́n kó bá lọ́ra ẹ̀mí wọn.
Àmín.
Nǹkan dáadáa tó sì kù tí wọ́n ilẹ̀kùn lè rí ṣe.
Àmín.
Kéde pé kí torí làwọn fi ń parí báyìí pé ẹja fi kíní Lámúrúdù lè ṣe wà yìí lẹ̀ náà, ẹja tẹ̀lé bàbá yìí pé tẹ̀lé pé bàbá náà dé, bàbá ní subsidy is gone the first day làbẹ̀rẹ̀. Tó gbogbo wa náà sọ bẹ́ẹ̀ ń gbà yẹn kékeré báyà àwa náà mọ̀ pé òní nǹkan ò ní ṣẹlẹ̀, but adúpẹ́ fọlọ́run ọlá ẹ̀yìn ìyẹn wa àtàwọn ẹ̀yìn kọ̀ọ̀kan irú yín báyìí ẹ̀ ń entertain wa tẹ́lẹ̀ ń fún wa ní nǹkan, àwa náà bẹ́ẹ̀ ni bá sì wà ní à ń jayé orí wa lọ. Ẹ má gbà sùpà àwọn yòókù tó fẹ́ wí tó Ọlọ́run wà pẹ̀lú ìta.
Ẹ̀mí akúkú wà. Àmín, ẹ ṣé gan sà.
Ẹ ṣé gan ni.
Èyí tí mò ń sọ nìyẹn. Ṣẹ́rí ohun mo kọ́kọ́ bẹ̀rẹ̀ pé kó tó bá lọ sọ́dọ̀, tó bá gba oògùn, tó gba bẹ̀ lọ, tó lọ mú ọba bíi méjì àti gómìnà, kó bẹ̀ wọ́n, kó bá wọn sọ̀rọ̀, kó lọ sọ́ṣun, kó ṣe the same thing, kó wá ṣe the main pé ok, ọ̀dọ́ Mákindé, kó dẹ̀ hẹ́ǹdẹ̀ síbẹ̀, kó bá wọn bẹ̀bẹ̀, kó ṣe everything tán, kó wá kóra wọn, kó lọ sàbújá.
Ẹ bí gbogbo ẹ ṣe ń lọ yìí náà, kò sígbà tí ọ̀rọ̀ ní dé gbogbo ibi tí.
Tí gbogbo ẹ̀ bá dàbújá, wọ́n á hẹ́ǹdẹ̀ because ẹ wò ń sìn àǹfààní wípé bàbá náà bàbá wa náà ló wà ń bẹ̀, Yorùbá ló wà ń bẹ̀.
Ẹ rí i pé tẹ́ni sọ tí Mr. Azeez sọ nìyẹn pé
Bẹ́ẹ̀ ni ló jẹ́ kí wọ́n sì kọ́ sì ráyè wọlé.
wọ́n ní wọn bá bá ṣe ní wọ́n wọlé yẹn náà, tí ò bá jẹ́ pé bàbá bá ń fojú fo.
Ṣé wọ́n lè wọlé gbà Buhari ni? Wọ́n lè wọlé gbà Buhari.
Wẹ́ ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ rèé o.
Ṣẹ́rí kíní yìí, diplomacy wà nù ẹ̀ pé kò sí ni bàbá náà máa fẹ́ lò wọ́n fún kankan. Ah bàbá, n tí mo gbé dání rèé o, báyìí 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 ni o, báyìí kàṣà báyìí káwòdì, ẹjọ́ máa sọ ni.
Hello.
Kọ́tì ìyọrúkọ wọn kúrò nínú àwọn wanted.
Hello. Ah, màmá tó ṣe nọ́mbà yìí Èkìtì o, nọ́mbà tí wọn nìkan ni o máa connect o.
Wùyé Èkìtì.
Ó dẹ̀ ń wọlé ṣùgbọ́n.
Hello.
Ah, ó ti wọlé báyìí.
Hello mọ̀.
Hello ma.
Hello, mo kí gbogbo ilé o.
Màmá Èkìtì.
Iyán dùn lẹ́nu rẹ.
Èmi nìyẹn o. Mo kí gbogbo àwọn ọmọ lọ́jọ́ bíi àná o, ẹ̀mí wọn á ṣe púpọ̀ ẹ̀ lókè pẹ́ o.
Àmín, àmín.
Àmín o.
Àwọn náà tó
Àwọn tó ti lọ ni àyè Èkìtì tó ti lọ.
Alájì, wọ́n ní ẹni orí ló dilé.
À ń gbọ́ yín.
Ẹni abá bá wí, ọba jẹ́ ó gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọba kìlọ̀, ẹni tá a kìlọ̀ fún, ọba jẹ́ ó gbà.
Ọba yóò gbà.
Ṣé ẹ rí Tinubu tó wà ń bẹ̀ yẹn, kì í ṣòun ló ń ṣèjọba. Wọ́n kàn gbé síbẹ̀ bí figure head ni. Kì í ṣe Tinubu,
Opinion tí wọ́n làwọn sọ yẹn.
Bẹ́ẹ̀ ni, ó yé mi.
kì í ṣe Tinubu ló ń ṣèjọba. Tó bá jẹ́ pé Tinubu ló ń ṣèjọba ni, ṣé ẹnu ẹ̀ ò ní ká pé kán tún Sunday Igboho sílẹ̀ láti yọ ọjọ́ ẹ̀? Ó mà ti lọ ọdún 7 ó lè. Ṣé Sunday Igboho àyàn ni? Àwọn Fúlàní yẹn náà, àwọn náà ló ti rúlu Nàìjíríà.
À ń gbọ́ yín.
Àmọ́ tó ṣe nọ́mbà.
Kò lè dára ìgbà lọ́wọ́ wọn, tí ò lè dára ìgbà ní lọ́wọ́ wọn. Ṣe bí òun ní olórí, bí òun ní gbogbo ayé mọ̀ só lórí Nàìjíríà nìsín. Ṣé kò lè gbára ẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní yẹn ni? No, kò lè gbà á torí wọ́n ti mórí ẹ̀ sábẹ́. Ó dẹ̀ ti ní nǹkan ẹ̀ ló ṣe ń gbọ́ mi.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
À ń gbọ́ yín báyìí, à ń gbọ́ yín.
Ó dẹ̀ ti ní ìwé tó kọwọ́ bọ̀ lọ́dọ̀ wọn kó tó di pé wọ́n dìbò fún. Iṣẹ́ àmọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ tí Tí Tinubu ò lè ká tí ò fi lè kọ́ńkà àwọn Fúlàní, òun náà ló ṣẹlẹ̀ tí ò lè fi gba Sunday Igboho sílẹ̀. Ṣé tó bá jẹ́ pé Tinubu ló ń ṣèjọba Nàìjíríà ni, ṣé kò lè pàṣẹ pé kán lọ ra educate gbogbo àwọn Fúlàní yẹn nínú igbó? Ṣé wọn àmọ́ gbogbo inú igbó tán wà ní? Ṣé ó lè ṣe é?
Ó ga o. Ó ga o.
Àmọ́ tó ṣe láì wọ̀nyẹn lẹ́nu kò dẹ̀ kí n ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ní ìgbà tó ti wà nìyẹn báyìí, ṣe kàbáyé máa ṣèrántí ọlọ́ọ̀ta ẹ̀bí ti Abíọ́lá àbí? Àwa Yorùbá yìí gan-an, ènìyàn ara wa ni wá, ènìyàn ara wa. Àríjẹ ní àríjẹ ní ìdí mọ̀dàrú ni. Ṣé ni wá, ṣé kìí ṣàwọn kan ló gbowó ẹ̀mí Abíọ́lá? Ṣèbí ara àwọn lọ́ba lọ́ba ẹ̀ náà ló náà sanwó ẹ̀mí Abíọ́lá fún. Ìgbòho lọ sọ́dọ̀ yẹn, ṣé gbogbo náà ọba àwọn ilẹ̀ Yorùbá, àwọn oníjẹkújẹ ọba àwọn yìí, àwọn ọba aládé ilé Alẹ́ Express wọ́n, ṣé gbogbo inú wọn ló lè dùn sí? Ṣé àwọn tó mọ iye màlúù wọn tó wà lábẹ́ Fúlàní, tó mọ iye tán gbà lọ́wọ́ Fúlàní tó fi gboyè? Ẹ wo bàbá tó kú nìjẹ̀bú yẹn, ó máa fi Fúlàní jẹ gboyè. Ẹ ṣé gbọ́ba níyì ló fi jẹ? Kò sọ́mọ Ìjẹ̀bú kankan tó rí tó lè máa ṣàṣà gbọ́ba níyì, Fúlàní ni. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ̀rọ̀ wà, kí Sunday Igboho kó sì lọ forí ara ẹ̀ pamọ́. Ilé wọ́n ní ẹ̀mí tó bá wà láyé ló ń ṣe ilé ayé.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ gan ní ká tó pẹ̀gbá wọlé tán, ká tó wá jẹ pàkúté bíi fún. Àbí kì í ṣàwọn ọmọ Yorùbá ẹ̀, àwa ló lè lé tó ṣílẹ̀kùn fún títa wọlé.
Lórí ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ sórí Sunday Igboho ní July 1st, 2021, ìṣẹ̀lẹ̀ July 1st yẹn ló lead sí nǹkan tí ó fi di pé wọ́n dèrò Kútọ́nù, tó dẹ̀ jẹ́ pariwo tí gbogbo ọmọ Yorùbá ń pa ń gbà yẹn ni pé kí ni Sunday Igboho ṣe, ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀, ẹ fi sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ yẹn àtàwọn ọ̀rọ̀ míì lolóyè Sunday Igboho fúnra wọn tó wá padà sọ ní dídé tí wọ́n dé yìí. Àwọn nǹkan tí wọ́n sọ ní gbogbo ibi tí wọ́n lọ, àtọ̀rọ̀ àwọn àti àwọn ìjọba Nàìjíríà, òun náà nìkan tá a mú wá fún yín. Tó akínpẹ̀kú lé o sí orí ètò yìí, ìta mú wá tá a fi kẹ́ bá wa dá sí náà ni ọ̀rọ̀ olóyè Sunday Igboho àtijọba Nàìjíríà lórí ọ̀rọ̀ pé wọ́n lẹ wanted morúkọ olóyè Sunday Igboho.
Bẹ́ẹ̀ni.
Olóyè Sunday Igboho ní kan yọ wanted kúrò lórúkọ àwọn. Àwọn kan ní bọ́ ṣe mú yẹn ló wà òkè, àwọn kan dẹ̀ sọ pé kí ló ṣe sóṣẹ̀ yín ni. Lábẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari, òun ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Ọ̀sán kan òru kan ní àwọn unknown sójà
Bẹ́ẹ̀ni.
wọ́n gbéra, wọ́n lọ sílé olóyè Sunday Igboho.
Bẹ́ẹ̀ni.
Eré ni àwàdà ni, aṣá ń gbọ́ gbogbo ẹ̀ lórí Facebook Live. Ah, wọ́n ti dé o, wọ́n ti dé o, wọ́n ti dé o, tako tako tako, pò pò pò. Lọ́jọ́ yẹn lọ́hùn, ọpẹ́ kan tá a dá ni pé kò sẹ́ni tó mọ̀ pé wàhálà náà kò ní mú ẹ̀mí olóyè Sunday Igboho lọ.
Bẹ́ẹ̀ni.
Ó jẹ́ ìyàlẹ́nu sí gbogbo èèyàn gbà táwọn èèyàn gbọ́ pé olóyè Sunday Igboho mọ̀ jáde nínú ilé yẹn alive. Ọ̀pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ àti wàá lérò gbà yẹn pé Ọlọ́run ṣeun o, ó ti escape nìyẹn o. Ó wá escape nìyẹn, àwa ń retí ibo ló wà, ibo ló gbà lọ, ibo ló wà, ibo ló gbà lọ. Ẹ̀yọ̀ rẹ̀yìn kí la kàn gbọ́, la bá gbọ́ pé wọ́n mọ̀ tí mú Sunday Igboho ní Kútọ́nù. Ah, báwo ló ṣe jẹ́ tó fi di pé wọ́n ti padà mú Sunday Igboho ní Kútọ́nù? Ẹ̀ ń tá a ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó ti bọ́ nínú attack tí wọ́n wá ṣe pẹ̀lú ẹ̀, Ó tún ṣe dẹni tó tún padà dèrò Kútọ́nù.
Wọ́n wá nílé. Bẹ́ẹ̀ni.
Àṣebí tẹ́ni ẹlẹ́ni ti ń gbèrò láti sá àsálà fẹ́mi ara ẹ̀, wọ́n ti track ẹ̀ mọ́ òun.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun. Ẹ dúdú Ìgbòho, wọ́n lọ́jọ́ burúkú èṣù gbomi mu.
Bẹ́ẹ̀ni.
Torí pọ́jọ́ tí wọ́n ṣe sọ yẹn ló ṣe jẹ́ pé ó jẹ́ ọjọ́ tó jẹ́ pé tólóyè Sunday Igboho gan bá sùn, tí wọ́n bá tó rántí, wọ́n á tó fọpẹ́ fọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ìgbà táwọn kan ní ó lágbára ni, ó ní ìgbẹ́ nìkan, ó lọ ẹ bẹ́ẹ̀ bá lọ fẹ́ tó lo anything Sọ́nà kan ló fún ṣe.
tó lè gbé. Bẹ́ẹ̀ni o.
Ìdí táwa ṣe máa ń bá wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nìyẹn, because ààrẹ tó lóògùn jù wọn lọ, tó dẹ̀ jẹ́ pé ṣíkú báyìí ní ẹgbàá mú.
Bẹ́ẹ̀ni. Ọwọ́ gbà tí mi.
Ẹgbọ́n tí wọ́n sọ pé ìjọba amúnimóògùn.
Amúnimóògùn.
Ṣùgbọ́n ká sọ pé bóyá orí ọ̀fẹ́ pé Ọlọ́run wà lẹ́yìn olóyè Sunday Igboho, òun ló fà á.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ túbọ̀ máa ṣí ẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà. Ibi tá à ń lọ ń bẹ̀ ni pé a fẹ́ kí gbogbo èèyàn kẹ́ ẹ jẹ́ ká jọ pa ẹnu pọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní tí a bá ní òun là ń ná ní.
Ẹ já sọ̀rọ̀ àwọn Jésù àtànàbí. DJ Babjé.
Bàbá.
Nígbà tí Jésù ń jagun fún ọmọ ẹ̀yìn ẹ̀, ipa ribiribi ni Jésù kó gbà yé ẹ̀. Orúkọ Jésù ò parẹ́ lẹ́ni.
Kò parẹ́ o.
Bí ànábì ṣe wà yẹn, gbogbo èèyàn kan ló fẹ́ràn ànábì. Látàrí pé kí ló dẹ̀ ṣe, ó ń try láti gba àwọn èèyàn rẹ̀ sílẹ̀. Ó dẹ̀ ń pe àwọn èèyàn wọlé sínú ẹ̀sìn.
Sínú ẹ̀sìn.
Ẹni ó bá dé ẹ tó yẹn bá dé Saudi Arabia sìn, tó bá ti dé Mọ̀dínà ibi tí wọ́n sin ànábì sí, nígbà téèyàn ṣe lọ Mọ́kà ni o.
Ọdún ọkọ̀ lọ juwọ́ sí wọn Mọ́kà ni.
Tá a bá wá rẹ̀ tó dúró tó dẹ̀ ń jà wípé mi ò sọ nǹkan méjì o, ní tí mò ń béèrè lọ́wọ́ yín ni pé ọ̀nà wo lẹ lè gbà tí àwọn Fúlàní òfin ní máa ráìdì wa? Á béèrè tó pọ̀. Mi ò sọ pé kẹ́ ẹ fún mi lówó, mi ní kẹ́ ẹ kọ́lé fún, mo ti kọ́lé tẹ́lẹ̀, mo ti ra mọ́tò, mo ti ní téèyàn máa ń ní. Ṣùgbọ́n ọ̀nà wo lẹ máa gbà tẹ́ ẹ fi ní jẹ́ kàn Fúlàní kán máa Kán máa ráìdì wa?
Kọ́ máa ráìdì wa.
Ètí mò ń béèrè fún nìyẹn. So káwọn ìjọba wa rí nídìí pé kí ló dé tẹnu eléyìí gbọ́rọ̀ jù wá, ìtẹnu rẹ̀ rí bíi pé òun nìkan ló mọ̀rọ̀ sọ. Eré ni àwàdà ni wọ́n àtàkì ní July 1st. Ọjọ́ òbí méjì ló yẹ kó lóye Sunday Igboho máa ṣe: ọjọ́ òbí tí wọ́n bí wọn gangan àti ìrántí July 1st. DJ Babjé, July nígbà tí Lọ́lí Mama fẹ́ sọjọ́ òbí wọn jò ní ìdí mo ṣe máa ń rántí bẹ́ẹ̀dẹ̀ Lọ́lí Mama òun ni pé July 1st, ìṣẹ̀lẹ̀ olóyè Sunday Igboho ó máa jẹ́ kí n rántí ìṣẹ̀lẹ̀ yẹn.
Olóyè Sunday Igboho.
So ọdọọdún ọjọ́ tó yẹ kí olóyè Sunday Igboho
Àwọn gan So àwọn gangan ló yẹ kó máa celebrate ọdún bàkú.
July 1st yẹn.
Ọdún bàkú July 1st.
Wọ́n ṣe ń celebrate June 12 fún Chief MKO Abiola bí July, because wọ́n ní ẹni tí ikú tí ò bá pa ni tó bá ṣí ni ní fìlà, ó yẹ kéèyàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó yẹ kéèyàn mú jójó gidi ni.
Tó ẹ wá jẹ́ ká sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Mo máa fi fóònù nọ́mbà sílẹ̀ fẹ́yìn tó jẹ́ pé bóyá orí Facebook lẹ́yìn tí ń wò wá. Àwọn tó ń gbọ́ wa lórí rédíò, àwọn ti mọ studio line already. But ẹ̀yin tó jẹ́ pé orí Facebook lẹ́yìn tí ń wò wá, mo máa fún yín nọ́mbà tẹ́ fi lè bá wa dá sí ètò.
Facebook live
Kí ni nǹkan tẹ́ lè sọ fún ìjọba níbi tí ọ̀rọ̀ olóyè Sunday Igboho dé dúró báyìí? Ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù.
Yorùbá ló sọ bẹ́ẹ̀.
Òun láti máa ń gbọ́. Àwọn ìjọba ń fi ilé bàbá olóyè Sunday Igboho dẹ́rù bà. Ilé bàbá tí wọ́n ti fẹ́ máa bà wọ́n lẹ́rù báyìí. Olóyè Sunday Igboho sọ̀rọ̀ kan lánàá nígbà tí wọ́n wà lọ́dọ̀ ìkan lára àwọn ọba. Wọ́n ní àfi tá a bá ń tẹra wa jẹ ló ṣẹ́kù. Wọ́n ní tí ò bá jẹ́ pé ti àwọn tó kí àwọn láyà wípé káwọn máa bọ̀, kò ní sí nǹkan kan. Wọ́n láwọn ò lè dá wa. Wọ́n níbo làwọn ò ṣe wá kọ́lé káàkiri tó dẹ̀ bá ti lọ sùn síbẹ̀, yóò dẹ̀ máa bà wọ́n lẹ́rù, láì dẹ̀ ṣe pé àwọn pààyàn, láì dẹ̀ ṣe pé bóyá àwọn jí ọmọ gbé lẹ́sùn pé àfẹ́ kan Fúlàní, àfẹ́ kí wọ́n pa wá nípakúpa.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.